Yìí kọ́ ní lọ́gbọ́n, ó tún là ní lọ́yẹ̀. Ó mú àdínkù bá ìrógìrì lọ sọ́gbà ẹ̀wọ̀n. Tó yí gbani nímọ̀ràn lórí òfin ilẹ̀ wa. Ó yí ayé ẹlẹ́wọ̀n padà sọ́mọlúwàbí. Dídá sí gbọ́nmi sí omi òtó láàrin lọ́kọláya, láàrin ẹbí, láàrin ọ̀rẹ́, nínú ilé o, ládùúgbò gbogbo. Àjọ Pralarg ló ṣonígbọ̀wọ́ ẹ̀. Comrade Akínwùmí Ọláyẹmí, ẹ kú iṣẹ́ ọpọlọ. Ètò yìí ń kọ́ni lọ́gbọ́n, dákun fi ẹ̀tọ́ rẹ̀.
Èní Sunday, a ní ká máa.
Ẹja lẹja ń jẹ sanra, olóòótọ́ kú sí kọ́ṣùkà o. Ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, Elédùà kò níyàn. Ẹja lẹja ń jẹ sanra, olóòótọ́ kú sí kọ́ṣùkà o. Ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, Elédùà kò níyàn. Ọlọ́lá ayé fọwọ́ ọlá gbani lójú, ọ̀rọ̀ ayé sùn ni. Ọ̀rọ̀ ẹ̀dá ṣòro, ọmọ ẹlẹ́ran máa jẹ̀gùn. Ìwà ayé lẹ rí yẹn, àtòrí owó ṣọmọ làkejì níbi. Ìdájọ́ dé, ọ̀rẹ́ ṣògbọ́n.
Ẹ jẹ́ ká pera wọlé báyìí.
Pralarg.
Pralarg International. Ìṣọ̀kan gbogbo ayé la dúró fún. Ẹ má fọkàwé yàn, àyàtọ̀ sí wọn. À ń jà fẹ́tọ́ ọmọ ènìyàn. Wọ́n á jẹ́ kó mẹ́tọ́ rẹ̀ lábẹ́ òfin. Dídá sí gbọ́nmi sí omi òtó láwùjọ ènìyàn. Mímú àdínkù bá ìlọ́gìrì lọ sí ọgbà ẹ̀wọ̀n ló jẹ wá lógún. Pralarg International. À ń ro àwọn èèyàn tí ó rọ́wọ́ rí lágbára.
Ẹ káàbọ̀. Updates ní tí mo torí ẹ̀ wá lénìí, updates. Ìgbà tí mo fi ìpè síta, orúkọ tèmi ní Comrade Pralijan Akínwùmí Ọláyẹmí láti àjọ tí à ń pè ní Pralarg International. Pralarg International jẹ́ àkójọpọ̀ orúkọ tí à ń pè Prisons Rehabilitation and Law Abiding Organization International. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a ti ń bá bọ̀ tẹ́lẹ̀ nípa ọ̀rọ̀ Pastor Felix Bankole. Mo mọ̀ yí pé òdù ni ẹni yìí, kì í ṣe aláìmọ̀ fólóko. Ó ní side kan, ó ní orúkọ kan, ó ní ìpele kan, ó ní ibì kan tí wọ́n ti mọ ẹni yìí. Ó ní ìpele àti ìgbésẹ̀ tó ti gbé lọ́nà ọbẹ̀. Mi ò ní fẹ́ sọ̀rọ̀ lọ sí area ibẹ̀ yẹn. Nípa ti ìdílé wọn tí mo mẹ́nubà, ó dà pé mo sọ pé ìyàwó wọn gan-an, nípa ilé wọn, nípa mọ́tò, nípa kíní, ọ̀rọ̀ tó pọ̀ ń bẹ ni. Ọ̀pọ̀ ọ̀rọ̀ yẹn heavy ń bẹ. Àti bí ìjẹta ni mo ti ní gbogbo àwọn tọ́rọ̀ ti kàn based on that program tí mo ti ṣe ni àwọn èèyàn ti ń pè mí. The same person, Pastor Felix Bankole, àti bí ìjẹta yẹn náà láti jọ ń sọ̀rọ̀. And it made me to understand a lot of things. Mo dẹ̀ sọ fún ọ nínú nǹkan tá a jọ sọ, everything tá a jọ sọ, ó lé ní 1 hour tá a fi sọ̀rọ̀. Gbogbo ẹ̀ ni mo dẹ̀ record.
Lẹ́yìn yẹn, gbogbo voice notes àti táwọn bílí pé evidences lórí everything, gbogbo ẹ̀ náà ti send sí mi. Ìyẹn náà ní ẹgbẹ́ kan. Ẹni tá a dárúkọ, èèyàn tí gbogbo èèyàn mọ̀ ni, mo lè tún sọ ń bì, Evangelist Wùmí Babalọ́lá. Mi ò ní fẹ́ because kò kàn wọ́n, to tell you the fact, ọ̀rọ̀ yóò kan àwọn rárá. Gẹ́gẹ́ bí Pralarg ṣe máa ń ṣe, a máa ń tàn mọ́lẹ̀ sí gbogbo ibikíbi tá a bá ti rí ìfìyàjẹni. Ẹ jẹ́ kí n tún mú wa rántí àwọn nǹkan tí mo sọ. Mo sọ wípé Pastor Felix Bankole, wọ́n lọ sí Àkúrẹ́. Ọlọ́kadà kan ló gbé wọn lọ síbẹ̀. Wọ́n sọ fún ọlọ́kadà yìí pé àwọn ń wá ibi tí àwọn ti lè orí òkè, kó gbé àwọn lọ sórí òkè ibi táwọn ti lè gbàdúrà. Orí òkè tí ọlọ́kadà yìí kọ́kọ́ gbé wọn lọ, ìyẹn nínú òun ò fẹ́ pásítọ̀ tí òun ò mọ̀. Òun máa ń pe ìfìwé pe àwọn pásítọ̀ tó máa ń wá sórí òkè òun ni. Wọ́n wá béèrè lọ́wọ́ ọlọ́kadà yìí pé ibo míì wo ló tún lè gbé mi lọ. Ìyẹn náà fi wá gbé wọn lọ sọ́dọ̀ ọ̀dọ̀ màmá tó ní church, wọ́n dẹ̀ tún lórí òkè. Màmá Florence ni wọ́n ń pè wọ́n. Ibẹ̀ náà ti wà nínú ọ̀rọ̀ tí mo wá gbọ́ láti ọ̀dọ̀ Màmá Florence, ọ̀rọ̀ tí mo gbọ́ láti ọ̀dọ̀ Pastor Felix Bankole, ọ̀rọ̀ tí mo gbọ́ láti ọ̀dọ̀ Evangelist Wùmí Babalọ́lá. Mo wá kó gbogbo ẹ̀ papọ̀ ń sìn. Ìgbà tá a kọ́kọ́ ṣe program àkọ́kọ́, ọ̀dọ̀ Màmá Evangelist Florence nìkan mo ti gbọ́ ọ̀rọ̀ yẹn. Mo dẹ̀ ti wá ọ̀nà láti bá àwọn méjì tó kù sọ̀rọ̀ tí ò sí oore ọ̀fẹ́ fún mi. Tó bá dẹ̀ ti rí bẹ́ẹ̀, nítorí pé a ti pe ẹni, mo ti send message, mo ti let's talk, let's talk. Mo rí pé ó ń fẹ́ ní dé ni ó ń fọlọ́ dà lọ. A fẹ́ jẹ́ pé bóyá bí oníkù kan fúnra rẹ̀ ti mọ̀ ká nìyẹn kó tó lè ṣe, kó tó yẹ máa ṣe yọ̀bọ̀kẹ́ yọ̀bọ̀kẹ́. Nítorí ẹ̀ ni mo lọ sórí afẹ́fẹ́. Lẹ́yìn tí mo wá sórí afẹ́fẹ́, update ni tí mò ń ṣe, mo ń fún yín ní feedback lórí èyí tó ṣẹlẹ̀ láti ìgbà yẹn. So mo wá kó gbogbo ẹ̀ pọ̀ pátá. Ó ní àwọn kan tó jẹ́ tá a máa ń sọ wípé family life èèyàn tí kò yẹ kó lọ sórí afẹ́fẹ́, ìyẹn wà láàárín Evangelist Wùmí Babalọ́lá àti Pastor Felix Bankole. Ìgbà tó yẹ pé kì í ṣe, that's not the purpose, but Pralarg International máa dúró lórí àárín yẹn láàárín Evangelist Wùmí Babalọ́lá àti Pastor Bankole. Tá a máa ṣe ní ìdákọ́ńkọ́, a ní láti wá sórí afẹ́fẹ́ lórí ẹ̀. Láàárín Mama Florence àti Felix Bankole, òun ni nǹkan tó gbé wa wá. Ìgbà tí Màmá Florence ń bá a sọ̀rọ̀ lórí nǹkan tó ṣẹlẹ̀, òun ni wọ́n fi mú ti Màmá Evangelist Wùmí Babalọ́lá wọ̀ pé ó tiẹ̀ tún ṣe báyìí fún woman yẹn, ó ṣe báyìí, ó ṣe báyìí, wọ́n dẹ̀ recount ẹ̀. Ìyẹn gan ó heavy nínú mi, mo nínú ìyẹn gan mo fẹ́ dá sí. So ẹ jẹ́ ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ tí mo dẹ̀ ti ń tọwọ́ bọ̀ already. Mama Florence tó ń lọ bá tó jẹ́ tó ní church tó dẹ̀ lórí òkè, ìyẹn nígbà tó dé, àwọn ọmọ ó ń ṣe preaching, ó ń ṣe program ẹ̀, ó ń pray lórí òkè. Ìgbà tí mo bá Felix sọ̀rọ̀, ìyẹn ní àwọn tẹ̀ ṣe dáadáa. Ìgbà tóun tẹ̀ kọ́ débẹ̀, orí òkè yẹn kò sí roofing, èmi mo lọ náwó, ó ní èyí tí mo ná tí mo fi roof ẹ̀.
Mo padà lọ sọ́dọ̀ màmá. Màmá, ẹ̀yin ò sọ fún mi pé ẹni ìnáwó láti ṣe roofing ọ̀dọ̀ yín o. Ìgbà tó wá, wọ́n ní èló ló ná. Ó ní òun ò lè sun church nísàlẹ̀, pé òun á máa sun orí òkè láti máa gbàdúrà. Ibẹ̀ yẹn ò dẹ̀ tí roof àti àwọn tí kọ́ dé kíní. Picture bẹ̀ wọ́n send ẹ̀ sí mi. Pé roofing yẹn nìkan ló kù. Ó dẹ̀ wá igi wá gbogbo àti mattress tó wà nílẹ̀. Gbogbo tó lọ fi rà bóyá bí 150,000. Ẹ tó bá yẹ pé yẹn náà ló fẹ́ yọ kúrò nínú 10 million, ẹ jẹ́ ó yọ. Though Felix Bankole kò sọ wípé òun fẹ́ yọ owó. Ó kàn ń sọ ní àsọ fi kún ọ̀rọ̀ wípé kì í ṣe pé òun ní intention láti gbá Màmá Felix. Gbogbo máa fi máa jẹ́ kẹ́ gbóhùn wọn ìtakùrọ̀sọ èmi àti wọn àti èmi àti Wùmí Babalọ́lá. Mo ní okay. Ní ọ̀rọ̀ ìwádìí yìí, nǹkan méjì péré mo fẹ́ béèrè lọ́wọ́ ìwọ Felix Bankole. And then these two questions ló wà very important jù ní ká má lọ elongate gbogbo ẹ̀ jù, ká má máa ti gbogbo ẹ̀, ká má máa fẹ́ lójú jù. Number one, ṣé o mọ̀ wípé fake visa? No, number nǹkan tó kọ́kọ́ ń sọ ni pé èèyàn kan ló introduce òun sí senator kan. No, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ò easy láti sọ. Ó ní senator ló introduce òun sí ẹni tó bóun ṣe visa yẹn. Orúkọ senator yìí fún mi, ó ní kò tí tó àsìkò. Mo dẹ̀ ní tó bá jẹ́rú ẹ̀, èmi ò kí ń báyàn dá àṣàrò yẹn. Tó bá yẹ pé Mr. President òun ló rán ẹ àbí ló connect ẹ, you have to tell his name àti ipa tó kó nínú ẹ̀. Ó ní senator kan ló connect òun mọ́ ẹni tó bá wọn ṣe visa, fake visa. Bí mo ṣe tẹnu tó, kò dárúkọ senator yẹn. Mo ní okay, number one nìyẹn. Ta ló ṣe visa? Ṣé ìwọ ló ṣe visa? Ó ní rárá, òun kọ́ ló ṣe visa. Wípé òun ẹni yẹn ń fẹ́, ẹni tí wọ́n introduce àwọn sí fẹ́ ṣe visa fún òun àti àwọn ọmọ màmá ẹ̀ ni. Àna màmá àti ọmọ màmá. Okay. Àwọn tó bẹ́ẹ̀ ṣe visa yìí, ibo ni wọ́n wà, kí lórúkọ wọn? Àfi tí wọ́n máa sọ orúkọ wọn fún mi lọ́la. Ó ní òun fẹ́ make sure yìí pé òun fẹ́ sanwó màmá ẹ̀ díẹ̀. Wípé òun lòun yẹ kóun dúró gẹ́gẹ́ bí complainant. Kí Pralarg International wá gbèjà òun against àwọn tó bóun ṣe visa. Pé kì í ṣe màmá ni ó ní anything against àwọn tó ṣe visa. Mo ní okay. The major thing tèmi fẹ́ yọ ń bẹ̀, òun ni wípé ṣé o mọ̀ wípé fake visa ni wọ́n ṣe tó o dẹ̀ sọ jáde, tó dẹ̀ tún jẹ́ kí wọ́n dẹ̀ ṣe débi pé àwọn yẹn ní wọ́n ní psychological torture. Kí èèyàn dẹ̀ gbéra pé okay, mo ń lọ sí Canada o, àti igbá àtàwọ̀ àti ẹ ṣe ṣe dé level yẹn. Nígbà tẹ́ ń gbà yàn, ẹ kú ṣe, ó, ẹ ti gbá nǹkan tẹ́ fẹ́ gbá, ẹ kú ti gbà. Ẹ jẹ́ hold ẹ̀ sí pé káwọn tí ẹ tètè mọ̀ wípé wọ́n gbá wọn ni kó dẹ̀ tán síbẹ̀. Ẹ ṣe ṣe débi pé ẹni psychological, ah, mo imagine mi, that kind of torture pé à ń kẹ́rù at ẹ mo mind pé okay, by next tomorrow Canada láti máa sọ̀rọ̀. Ká wá dé embassy, ká wá dé airport, ká wá ní nǹkan tẹ́ ẹ gbé dání fake ni. Mi ò fẹ́ imagine ẹ̀ because tí máa imagine ẹ̀, ó ń kan èmi gan léegun ara ní Akínyẹmí ara. Mo ní ṣé o mọ̀ wípé fake ni kó tó ìwọ náà dẹ̀? Ó ní kóun tó mọ̀ pé fake ni ó pẹ́, but ó pàpà mọ̀ náà. Ó mọ̀ náà, ó mọ̀ náà, ó ṣe ti warn pé níbi tó dé yìí kó tó di pé ẹ wá fà á títí débi gbì. Ìkíní nìyẹn.
Ní tòótọ́, ní tòótọ́, ní tòótọ́, ṣé o ní agbára àti dá owó àwọn ẹni yìí padà? Ó ní òun á dá padà. Ó ní láti before the end of next month, òun á bẹ̀rẹ̀ pẹ̀lú 2 2 million naira. Tóun bá ti san ₦2 million, òun á sọ fún mi ìgbà wọn tóun tún máa san the next ìpele. Lẹ́yìn tó bá ti wá san the first 2 million yẹn tán, òun á make sure pé òun á unveil àwọn tó ṣe fake visa àti senator tó introduce òun sí ẹni tó ṣe fake visa fún òun. Gẹ́gẹ́ bí èmi dẹ̀ ṣe wà tí mi ò kí ń trust èèyàn, ẹ mọ̀ pé bẹ́ẹ̀ mi, èmi máa sọ pé mi àfi tí máa rí evidences. Mo believe yìí pé, ṣé kí n ti sọ nǹkan tí mo believe ṣá? Ẹ jẹ́ ká wo, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tá a jọ sọ náà. Ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tá a jọ sọ.
Hello, sir, ẹ kálẹ́.
Ẹ ti di alẹ́ lọ́dọ̀ yín.
Ẹ ra sà.
Mo kí yín o. Báwo ni?
Àlàáfíà lẹ wà.
Adúpẹ́.
Ẹ ṣé wọn lọ.
Ọlọ́run ló ṣeun. So how far?
Yẹ́rì ń pa ti ọ̀rọ̀ kìíní ni mo fẹ́ ṣàlàyé fún ti yá ẹ̀ Wùmí Babalọ́lá.
Okay. No, ó dà pé ìyẹn kọ́ la ti kọ́ fẹ́ bẹ̀rẹ̀ o. Hello. Hello.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ o.
Yes. Ẹ kú iṣẹ́ sir.
Yeah. Mo ń gbọ́ yín.
Mo ní mo rí message yín níjẹ̀ lọ, ẹni ẹ fẹ́ béèrè nípa pé kí n ṣàlàyé tọ̀dọ̀ tèmi.
Yeah, and I call you the following day, you declined my call several times.
Bẹ́ẹ̀ ni, ibi tí mo wà ní. Tẹ bá ń gbọ́ voice mi lọ́wọ́ báyìí, ọlápẹ́ ẹ̀ tí gbóhùn mi rí ni. Báyìí pẹ́ ń gbọ́ voice, tó báyìí pẹ́ ti gbóhùn mi rí, ẹ mọ̀ yìí pé voice mi yìí gan, ẹ rí pọ́ ha. So ibi tí mo wà ní, tí mo dẹ̀ fẹ́, tí mo bá fẹ́ ṣàlàyé, mi lè ṣàlàyé nírú bẹ́ẹ̀ yẹn. In fact, tẹ bá rí gbogbo tí mo bá message gan, network yẹn, ẹ rí bó ṣe ń ṣe. So òun ló fà á tí mo ṣe sọ fún yín, tí mo ṣe sọ yín pé màá sì later pé kẹ́ ẹ ní sùúrù pé màá bá yín sọ̀rọ̀.
Then you are that is communication. Communication.
Ó wá yẹ kí n pè yín lálẹ́ àná. But ó yẹ kí n ó yẹ ẹ alẹ́ àná ló yẹ kí n pè yín. Nígbà tí mo ṣe tán, ó yẹ kí n pè yín lálẹ́ àná, but so mo wá wò pé tó bá tiẹ̀ dòní, torí mo tiẹ̀ ti gbàgbé lálẹ́ àná, mo wá ní tó bá dòní. So.
So kí ni reason tẹ́ ṣe ṣe báyìí fún àwọn family yẹn? Why do you do that? Ẹ tún wá lọ ṣe fake kíní fún wọn. Do you know? Mo mọ nǹkan tó, I'm a human rights advocate. Mo dẹ̀ mọ pains táwọn èèyàn ń go through when securing visas. Alright? Ìgbà tẹ́mi náà kọ́kọ́ bẹ̀rẹ̀, mo ní irú àwọn issue báyẹn until tí mo ṣe decide pé anything I want to do, I will do it myself. Ìgbà tí mo fẹ́ wá sí US, tí mo lọ sí London, I did it myself. Ìgbà tí mo wá sí US, gbogbo owó tí mo ná kò wọ 100,000. Inú ẹ̀ náà, inú 100,000 tí mo ní mo ná tí ò ná owó, mo ti ra ticket, mo ti ra sorry, mo ti ra visa fee. So mi ò fi owó ṣe anything apart from visa fee. Now, why would you now go through like collecting over ₦10 million nítorí pé ẹ fẹ́ ṣe visa fún wọn, and you are not the one doing it? Tẹ́ bá tẹ̀ wá sọ pé okay o, ẹ ti gbowó lọ́wọ́ wọn o, kí ló wá dé tẹ́ fi ní ó yá, ẹ tún máa mú owó ticket wá, ẹ tún máa kó dà náà, ẹ kó dà. Tó bá yẹ pé ẹni tí ò lọ́kàn ni wọ́n á commit suicide. A lot of people láti rí bẹ́ẹ̀ tí wọ́n ti para wọn báyẹn. But kí ni solution? Because I've heard you, I just want to know, how do you want to. Mo fo omi ọkọ mẹ́rin. Gbà lọ́wọ́ wọn fi ṣe visa.
Kì í ṣe 10 million.
Èló?
Owó yẹn kàtà ìlénu 5 million ni, kì í ṣe 10 million, kì í ṣe 10 million. Ṣùgbọ́n iyekíye tí wọ́n bá pè máa san, kì í ṣe 10 million. Kì í ṣe wọ́n send gbogbo kìíní tí wọ́n fi ṣe transaction 10 million. Ṣebí wọ́n sábà send ẹ̀, wọ́n send ẹ̀ sí ń kẹrin. Báwo lẹ̀yìn ó ṣe san ₦10 million lórí nǹkan tí kò rí sà? Kì í ṣe 10 million. Ṣùgbọ́n tọ́rọ̀ bá ti délẹ̀, ọ̀rọ̀ Yorùbá wa nìyẹn. Kò sí bó ṣe wù kó rí, everybody wọ́n á fẹ́ ṣe pé yes, wípé iye báyìí lówó ₦10 million sà.
Kí ni reason tẹ ṣe agree pé
Ṣé bàbá gẹ́gẹ́ ní 10 million lọ́wọ́?
Kí ni reason tẹ ṣe ní ẹ máa ra mọ́tò fún wọn?
Ṣé màmá ẹ́?
Kí ni reason tẹ ṣe pé ẹ máa ra mọ́tò fún wọn?
No, mo sọ bẹ́ẹ̀ fún wọn nítorí pé nígbà tí wọ́n fẹ́ send owó tí wọ́n send, wọ́n sọ million.
Oh my God, mo ti fo kíní yẹn o, mo ti fo discussion wa.
Ara wọn, mo ní tí n bá sanwó tán, wọ́n á mọ ibi tí nǹkan ti wà, wọ́n á rí gbogbo evidence, wọ́n á mọ̀ wípé kì í ṣe pé bóyá pé mo intention gbá wọn. So now, kíní Yorùbá Nation tí mo wà nínú ẹ̀, so
Mi ò mọ bá ṣe máa there are things tí mi ò fẹ́ kẹ́ gbọ́. There are things tí mi ò fẹ́ kẹ́ gbọ́.
Kíní yẹn ó wá ìgbà tí gbogbo tí mo ṣí bọ́dà dìrò kò tán náà tó send.
Now, mo rí i pé bọ̀ nídàkọ́ńkọ́ ó ti ní òun máa sanwó, òun máa bẹ̀rẹ̀ sí máa sanwó láti November lọ. Ẹ jẹ́ ká tún gbọ́ ti Wùmí.
Hello?
Hello ma.
Yes, sir.
Ẹ kọjọ́ mẹ́ta o.
Ẹ káàárọ̀ sir.
Gbogbo phone number yìí tán fún mi.
Yes, sir. Yes.
Mo ti send message, mo ṣe gbogbo ẹ̀ lórí ẹ̀ ètò, mo tẹ̀ rí pé ẹ̀ kà rárá ni.
Mi ò ṣé ní WhatsApp?
Ẹ ní WhatsApp. Láti Mo ti send message láti bí ọjọ́ 3 kan sẹ́yìn.
Let's send message. Mi ò
Bẹ́ẹ̀ ni.
Mi ò rí message.
So
Message.
Orúkọ yín gangan ni Wùmí Babalọ́lá, àbí?
Bẹ́ẹ̀ ni, sir.
Ok, inú mi dùn láti bá yín sọ̀rọ̀. Ọ̀dọ́ ọ̀rọ̀ tó yí, ọ̀rọ̀ tí mo sọ yẹn kò fi bẹ́ẹ̀ kàn yín bọ́. Ẹni tó fi ẹjọ́ sùn mí ló sọ̀rọ̀ yín mọ́ wípé Pastor Felix náà ó ṣe báyìí fún yín, ó ṣe báyìí fún yín. Nítorí ẹ̀ mo kàn fẹ́ clear yẹn ni mo ṣe ń pè yín pé what do you know about Pastor Felix Babalola, ṣé Bankole, Felix Bankole? So ìyẹn mo ṣe ń pè yín. Ìyẹn náà mo kàn jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé a jọ sọ̀rọ̀ ni. Nǹkan tí màá ṣe ni pé máa try láti lọ edit àwọn nǹkan míì wà tí mi ò tí ì fẹ́ jẹ́ kó gbọ́ bọ́ sórí afẹ́fẹ́. Ọ̀rọ̀ pọ̀ gan-an. Nǹkan tẹ́mi tí mi yìí ń gbọ́ láti ọ̀dọ̀ àwọn èèyàn, ó heavy. Yorùbá dẹ̀ sọ wọ́n ní àgbà, ìtumọ̀ àgbà ni pé èèyàn ń finú gbé nǹkan sí, kì í ṣe ẹnu lásán lẹ́yìn, kì í ṣe gbogbo nǹkan tó bá wọnú èèyàn lèèyàn máa gbọ́dọ̀ máa sọ jáde. But the reason tá a ṣe wá sórí afẹ́fẹ́ náà ni pé owó tí Pastor Felix Babalola, Felix Bab oh my God, ó sápá mi lórí. Pastor Felix, kí lorúkọ ẹ̀ ń sìn o, Bankole, owó tó gbà táwọn yẹn calculate to be 10 million, òun ní ó lé ní 5 million ni. Nǹkan tó ń sọ nìyẹn. Ó ní but òun ò mind àti 5 million o, àti 10 million o, ó ní òun agree láti san. Ṣé ẹni tó gbá ní 10 million, tó bá tẹ̀rí 5 million, ṣé inú ẹ̀ ò ní dùn? Ìyẹn ni mo ṣe sọ wípé before ká tó sọ anything, ká tó move forward from here now, bóyá gbogbo nǹkan tó sì máa tó sọ pátá, bóyá a tún sì máa tẹ́ pẹpẹ o, bóyá àní tẹ́ pẹpẹ o, I want to hold on to ìgbà tó promise. Ó ní ó kéré jù, òun á san between 2 to 10 million, 2 to 3 million. Kò ń ṣọ̀rọ̀ yàn kí n gbé gbogbo nǹkan tá a jọ sọ. Nǹkan tá a jọ sọ is over 40 minutes the first one, ìta tó sọ the other one be almost 40 minutes. Ṣé gbogbo ẹnu fẹ́ máa play? So I need gbogbo yẹn. Kókó inú ẹ̀ ni wípé Ṣé wàá dá owó padà? Ó dẹ̀ tí ní òun abẹ́rẹ́ tí máa san by November. So that is the major thing. Ibi tí mo ń lọ nìyẹn. So lórí ti madam tá a dárúkọ àti òun, lórí àwọn complaints kan náà tún wà tó ó heavy. So màmá sọ yẹn ní ìdákọ́ńkọ́ lábẹ́ẹ́nú lábẹ́ẹ́nú nìyẹn. Ìyẹn ò ní láti wá sórí kíní because that is not the major kíní. Now that we have open communication between Mama Florence àtèmi, Bankole àtèmi, Madam Wunmi àtèmi, gbogbo wa ti open kíní ẹ̀ ń sìn. Ìtókùdẹ̀kù ó máa ṣẹlẹ̀ lórí ní ìdákọ́ńkọ́. Nǹkan tí mo kọ̀ torí ẹ̀ wá sọ fún mi ni pé the first one tí mo sọ jáde o, tá à ń wá Bankole o, Pastor Bankole ti wá o àti ń sọ̀rọ̀. Nǹkan tí mo kàn fẹ́ kẹ́yìn mọ̀ ní kẹ́kọ̀ọ́ clear. So Ọlọ́run á ràn wá lọ́wọ́. Bó bá ṣe jẹ́, ó wá san òun, ó tún san òun, màmá update gbogbo wa. Kò yẹ bá ṣe ń ṣe, kò tẹ̀ yẹ kó tẹ̀ wá sórí afẹ́fẹ́ in the first place. Tó bá jẹ́ pé àtọ̀tún àtòsì àtijọ́ sọ, ó dẹ̀ ti ó ti gún bọ̀, nítorí kò fẹ́ gún tẹ́lẹ̀, òun la ṣe pera jáde látòrí social media pé ẹ bá mi wá. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń pè mí pé, ah, ó dàbí pé báyìí information táwọn yẹn náà ti fún mi. That is why I love you guys. I love you guys. I appreciate you. Mo mọ̀ pé tí n bá need anything, tí n bá ti ta sórí kíní báyìí, people will give me information lórí WhatsApp ni, lórí Messenger ni, lórí gbogbo ẹ̀tọ́ tí ń sọ fún pé máa yẹn bó ṣe jẹ́ ni, bó ṣe jẹ́ ni, eléyìí ní à bó ṣe rí ni, bó ṣe rí ni. So nǹkan tí gbogbo yín mọ̀ gangan fún, later ni mo ṣẹ̀ wá mọ orúkọ tí gbogbo yín mọ̀, because mo expect pé a lot of people yẹ kí ó lè sọ fún mi nípa ẹ̀. Nípa tẹ́lẹ̀ tẹkọ̀ tẹ yọ gbọ́ ẹ kíní kan border, ó ní bó ṣe sọ, ó ní nǹkan tó sọ ń bẹ̀ o. Kì í ṣe pé èmi mo lọ open border, èmi mo lọ ṣe kíní kan. Ẹ fi kò, ẹ̀yin ò nídìí gbogbo yẹn. Ó ti ẹ̀yin ẹ nídìí gbogbo yẹn, ẹ fi yẹn sílẹ̀. So Yorùbá Nation, gbogbo everybody náà ló support ẹ, right? So èyí tí mo dẹ̀ mọ̀ nípa kíní, èmi á tún fi educate wọn pé bó ṣe yẹ kó rí ni, bó ṣe yẹ kó rí ni. You trust me now, gbogbo ẹ̀ náà la máa dá sí. So mo appreciate yín for joining us today. This is just an update of what I said the other time. Gbogbo ìtókù abẹ́nú láti máa ṣiṣẹ́. Ẹ ṣé gan lẹ́ẹ̀kan sí. Orúkọ mi ni Comrade Pralejana Akínwùmí Ọláyẹmí láti Pralag International. Gbogbo ẹ̀yin tẹ̀lé tó ń gbé case fún mi, gbogbo ẹ̀ pátá, Ọlọ́run máa yanjú, Ọlọ́run dẹ̀ yanjú ẹ̀ lágbára Ọlọ́run. And I appreciate all our Pralagians lọ́sàn-án lóru. I appreciate Comrade Adéọlá. Àwọn lọ sí Èkó lánàá for a case and it's a very beautiful outcome. Eléyìí náà ta tún gbé fún ọ ní Ogun State, ní everywhere. Ṣẹ́rí ẹ̀yin tẹ́ ẹ dìde, tẹ́ ẹ ń dúró, tẹ́ ẹ ń put freedom yín, everything in line just to help other people. Ọlọ́run àbáyín tún tọ̀dọ̀ yín náà ṣe lágbára Ọlọ́run. Gbogbo ibi tí bàtà ti ń ta yín náà lẹ́sẹ̀, ọba mi Èdùmàrè, ọba dániwálé ayé, Aláàfin ọ̀run àjọbọ, apá ńlá tó solé ayé ró, ọba tó ju gbogbo ayé lọ, ẹ̀rù jẹjẹjẹjẹjẹjẹ tó ń bani lẹ́rù jẹjẹjẹ, Ọlọ́run tá a kì í kájọ́ fún, Èdùmàrè tá a kì í koṣù fún, Ọlọ́run tí ò ní nǹkan ṣe pẹ̀lú ọjọ́ kíkà, á dá sí tọ̀dọ̀ yín náà. Nǹkan tọ́lọ́run fẹ́ jù náà ni pé ká ran ẹlòmíì lọ́wọ́, ká mọ ká lo nǹkan tá a jẹ́ to stand in gap for other people. Ọlọ́run á tún tìyín náà ṣe lágbára Ọlọ́run. Pralag ò ní bàjẹ́. Ẹ ṣé, ó dàbọ̀. Fún ẹ̀yin tí bá tún fẹ́ pè mí, +1 862 367 4024, +1 862 367 4024. So ní before the end of November, ẹ bá mi peg ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ bá mi peg ẹ̀. Before the end of November, I will update you. Next update, ẹ máa gbọ́ wọ́n ti san 2 million. Bó ṣe sọ pé òun máa san, ó san o, ó san 3 million o. Ó ṣe mo eléyìí ìgbà tá a ti wá sórí afẹ́fẹ́. I just have to continue to update you till this case is concluded.
Because woman yẹn wà nínú kíní, àwọn ọmọ méjì tó fẹ́ travel yẹn, tí gbogbo nǹkan, in fact, ó worst, ó worst, ó worst, ó worst. So I just wish àwa náà lówó tá a lè fi help àwọn family yẹn ni. Ẹni tó bá kàn ló mọ̀ ọ́n, ẹni bá kàn, tí irú situation yẹn bá kàn, òun nìkan ló mọ̀. So I wish I have something to help them, láti ẹ̀ ti máa push wọn síwájú díẹ̀, kí gbogbo wàhálà kíní yẹn bó ṣe heavy lórí wọn yẹn kàn tẹ̀ kó relieve wọn díẹ̀. But àwa náà, the only thing tí mo lè ṣe òun náà ni pé ká appeal sí Felix Bankole kó dá owó wọn padà, kó dá padà. Owó náà ò ṣe é calculate, gẹ́gẹ́ bí nǹkan tó sọ fún wọn ní kò ṣe é calculate tán, kò ṣe é calculate tán rárá. But èyí táwọn lè rí confirm òun ní 10 million. Pastor Bankole ní díẹ̀ ló lé, díẹ̀ tó lé. Kí ni actual amount tẹ́yìn gbà lọ́wọ́ now fún ẹ̀yin méjì? Ẹ̀yin méjì náà ni mo àti Madam Florence àti Pastor Bankole, ẹ̀yin lẹ ẹ ṣì máa rí nǹkan tí mò ń sọ yìí. If you can come up with the facts and evidences, mo transfer iye báyìí fún lọ́jọ́ báyìí, mo receive iye báyìí, tẹ́ bá lè sọ fún mi, ká kó go by iye tí evidence ta lè rí. Owó ta kó, ta bá kó, tẹ́ bá kó lé lọ́wọ́ tí yóò bá sign off record nìyẹn. Ẹ jẹ́ let's see if we can go by that. But owó tí mo transfer sínú account, fact ẹ̀ wà. Owó tí mo sign fún, fact ẹ̀ wà. Owó tá a fi ra ticket, fact ẹ̀ wà. Gbogbo àwọn nǹkan báyẹn, ẹ jẹ́ ká wò báyìí ṣe lè ṣe lórí sọ. Ọlọ́run ara lọ wa. Another case kan náà tó wà nípa ọ̀rọ̀ travelling yìí, ìyẹn wọ́n lọ sí ṣé ìwọ̀n kan náà, àwọn Europe yẹn náà lọ. Wọ́n ti ṣe visa, online visa ni eléyìí tó máa lu passport tó bá ti dé port of entry. Wọn ò lè lọ the first time. Ẹni yẹn dẹ̀ lọ edit ẹ̀, ó lọ edit visa. Ẹ wò, ìkọ̀ǹkan nílùú yìí o, Nàìjíríà tẹ̀ wáyé, ìkọ̀ǹkan gan-an. Ẹ jẹ́ kó ní kálukú kó ṣọ́ orí ara ẹ̀ o. Ó dàbọ̀.